Lórí ọ̀rọ̀ justice for Mohbad, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí ó ń lágbára sí ni o, torí pé bàbá Mohbad fúnra wọn, wọ́n tú pẹ́tẹpẹ́tẹ ọ̀rọ̀ lónìí látàrí wípé bọ́rọ̀ ṣe ń lọ, bó ṣe dípò àwọn ọlọ́pàá wọ́n invite wọn, ọ̀rọ̀ àdúrà gbogbo ẹ̀ ni wọ́n yànnàná lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta mo ṣe àwọn fídíò kan tí alàgbà Yomi Fábíyì tí wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ kan, ibi tọ́rọ̀ dé dúró, ibi tọ́rọ̀ dé dúró. Ṣùgbọ́n lónìí àwọn nǹkan kan yí padà díẹ̀díẹ̀, torí bàbá Mohbad wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, ipa tí wọ́n kó. Bàbá Mohbad rò ẹnu fẹ́ bó ìyẹn ìkan. Ọ̀rọ̀ àdúà tí wọ́n ní wọ́n gbé lálákọ̀ọ́kọ́ tí wọ́n tún gbé lẹ́lẹ́kejì, bàbá Mohbad wá àdírẹ́sì ẹ̀. Ọ̀rọ̀ kí ni wọ́n ń pè coroner, bàbá Mohbad àdírẹ́sì ẹ̀. Wọ́n kàn tiẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ toxicology àtọ̀rọ̀ kí ni wọ́n ń pè autopsy. Gbogbo ẹ̀ sáà ni bàbá Mohbad ni wọ́n gbìyànjú. Àlàyé pọ̀, àwọn èèyàn béèrè oríṣiríṣi àwọn ìbéèrè tí bàbá Mohbad dẹ̀ dúró láti máa dáhùn. Bọ́ yín èèyàn, mi ì fẹ́ rojọ́ púpọ̀. Tí ẹ bá wo fọ́nrán yìí tán, mo mọ̀ pé àwọn nǹkan kan máa change inú yín. Ẹ má jẹ́ ń bẹ́ nǹkan kan. Ẹ wò fúnra yín, kì í ṣe fọ́nrán tẹ́ wò ṣẹ́jú 10 tẹ́lẹ̀ wò mọ́. Tẹ́ bá rí lè fẹ́ gẹ́ẹ̀tì gbogbo nǹkan tó wà nù kínní, ẹ máa farabalẹ̀ wò, òun ló fi lè yé yín. Now ẹ̀yin èèyàn, nǹkan táwa ṣe rèé, mo fẹ́ kí ẹ máa comment pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ yìí, pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí bàbá Mohbad gbé yìí. Ẹ máa comment, ẹ máa comment èrò ọkàn yín sábẹ́ fídíò yìí. Mo gbóṣùbà káre fún gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí ìdájọ́ òdodo. Bàbá Mohbad, Ọlọ́run máa jà fún yín, Ọlọ́run máa jà, ẹ máa rí Ọlọ́run. Ọlọ́run ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí o. Ìyẹn ni pé a rí justice lórí ọ̀rọ̀ yìí, no matter bó ṣe léwu kó rí. Àánú bàbá Mohbad ṣe mí, bọ́ ẹ má jẹ́ rojọ́ pọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ tó ṣí àìpẹ́ láwọn ẹlòmíì. Mo bẹ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá wo fọ́nrán yìí tán, èrò wọn lórí ọ̀rọ̀ yìí yóò change. Èmi ò lẹ́jọ́ tí mo fẹ́ rò ó lélẹ́yìí o, ẹ̀yin èèyàn, fọ́nrán yẹn ni.
Mo dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá pẹ̀lú ìránṣẹ́ méjì tí Sanṣítù tó fi tì mí lẹ́yìn pé kí wọ́n tẹ̀lé mi. Ọ̀pọ̀ èèyàn náà la fi ń mọba. Wọ́n dẹ̀ ṣe bí instruction tí wọ́n fún wọn. Nígbà tí mo dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá yẹn, wọ́n ní àwọn fẹ́ mọ̀, wọ́n ní àwọn bá àdúrà sọ̀rọ̀ pé ìgbà wo, àkókò wo ni wọ́n àti bàbá yìí ti ríra. Ó ní ìsọ̀ ìwà rẹ̀. Ó pẹ̀lú ohun tí wọ́n fi pè mí ní station. Ó dẹ̀ ṣàlàyé gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ òótọ́ kò ń kansẹ̀ létí àwọn tó bá dáni lójú. Ó dẹ̀ ṣàlàyé, ṣùgbọ́n nínú sọ̀rọ̀ sí lọ́ọ̀yà mi, ó jẹ́ kí n mọ̀ pé kí n mú gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ní pépèpé, kí n summarize àwọn gbogbo tí mo mọ̀, torí pé mo fà á gùn, mo fà á gan. Mo jẹ́ káwọn èèyàn mọ̀ pé ohun tójú mi rí, ohun tétí mi gbọ́ rèé nípa ikú Mohbad. Nígbà tí mo sọ̀rọ̀ débi pé nígbà tá a dé mọ́ṣúárì, mo lè kà á fún wọn pé ọ̀pọ̀lọpọ̀ lájọ wọ mọ́ṣúárì ń bẹ̀ pé, ṣùgbọ́n ó ṣe mí láàánú pé ẹni tó pẹrẹ ní ìyàwó Mohbad, ó ní doctor report dání tí ò dẹ̀ fún èmi. Òkú Mohbad dẹ̀ sùn síta gbangba ní Ìkòròdú mọ́jú, torí pé no doctor report, no police report. Doctor report wà lọ́wọ́ ìyàwó tí yóò fún mi. Ó fà á Torí ọjọ́ abárí ibi ni mí wọlé, mi ì lè máa wò kú ọmọ mi nílẹ̀ lẹ̀. La fi make arrangements, la fi lọ sí ọmọ yìí níjọ́ kejì. Ibi tí mo sọ̀rọ̀ dé nìyẹn. Ọ̀gá ọlọ́pàá yẹn wò mí dáadáa, ó ní náà kí làwọn nǹkan tí mo wòye tó yẹ kí àwọn ọlọ́pàá ṣe. Mo rí i pé ó bi mí ní ìbéèrè ọmọlúàbí, mo dẹ̀ ṣàlàyé àwọn ìgbésẹ̀ tí mo ti gbé. Is it polite? Àwọn tá a pè ní accused, àwọn tá a pè ní pé wọ́n ní ẹjọ́ jẹ́ lórí ọ̀rọ̀ kú Mohbad, wọ́n ní wọ́n ti dá wọn lẹ̀ síbi tí kòrónà dẹ̀ yàn lọ́wọ́. Number one, bóyá mi ti ṣiṣẹ́ lórí yẹn, mo lè ti sign fún ohun tí wọ́n ṣe yẹn pé ṣe ìdàkórí bẹ́ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ní kí ni mo tún fẹ́? Mo wá ń jẹ́ kó yé wọn pé kápẹ́ńtà lèmi, àwọn tó ń bá Mohbad gbé wọ́n lé ní 15. Ẹ tiẹ̀ ṣàwa bíi 5 sí 10, ẹ gba fóònù wa kẹ́ ẹ ṣe phone forensic, ẹ gba tìyàwó, ẹ gba tàbúrò, torí ohun tí èmi bá mọ̀ ni èmi máa sọ síta o. Ohun tí mo dẹ̀ mọ̀ nípa kú Mohbad, mo ti sọ. Ibi tí mo ti rẹ́jẹ̀, mo ti sọ. Ṣùgbọ́n nígbà tí ọlọ́pàá yẹn gbọ́ ọ̀rọ̀ yìí, ó dìde, ó lọ sí ọ̀dọ̀ ọ̀gá ẹ̀. Èmi rò ó nínú èrò ọkàn mi pé
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Ànà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Láti gbé ọ̀rọ̀ yẹn kúrò ní zone 2. Wọ́n gbé case yẹn kúrò ní zone 2, wọ́n ní ó di Pàǹtí. Ojú mi ni wọ́n gbé case àti file àti àdúrà àti Dàmọ́lá, ó di zone 2, ó di Pàǹtí. Ọ̀rọ̀ yìí mo dẹ̀ ti ń sọ tipẹ́. Ohun tẹ́lẹ̀ rí tẹ́ ń ṣiṣẹ́ lé lórí yìí, mo ní tá bá link ẹ̀ mọ́ ikú Mohbad ló dáa. Wọ́n ní no, wọ́n ní it's a separate case tí ò jọra wọn. Ikú Mohbad là ń wá, ẹnìkan ní kinní kan, ó yẹ kó join ẹ̀ mọ́ now. Wọ́n dá padà sí Pàǹtí. Pẹ̀lú ìrònú mi, pẹ̀lú àwọn tí mo ti experience ní Pàǹtí, ó dàbí pé wọ́n gbé ẹjọ́ yẹn lọ sínú cooler tí wọ́n fi ní gbọ́ nǹkan kan. Sorry to say, mo jẹ́ kó ọ̀gá ọlọ́pàá yẹn mọ̀ pé mo kọ petition, àgbọ́ nǹkan kan. Wọ́n yí sọ́tún, wọ́n yí sósì, àgbọ́ nǹkan kan dàárọ̀ la. Wọ́n dẹ̀ ní wọ́n ń wá ọlọ́pàá ń ṣiṣẹ́, police is working. Níbo? Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ pé police is working? Bóyá ẹni yẹn fún police títí ẹ̀ tó fẹ́ work yẹn, ó fún ní ìdákọ́kọ́ owó ni. Not to be intelligent. Police is working.
Mo kọ petition, bàbá ọmọ tó ń tí ọmọ ẹ̀ kú, kán bá mi wá, nothing show. At the same time, ṣé èmi kápẹ́ńtà ló yẹ kí n sọ fọlọ́pàá pé ó yẹ ká ṣe phone forensic? Wọn ò ṣe kankan. 15 people ń bá Mohbad gbé, ọlọ́pàá ò tọ́ọ̀ṣì ẹnì kankan. Adẹ̀ náà ń wá justice. Ẹ̀dẹ̀ lọ́lọ́pàá ń ṣiṣẹ́. Níbo ni wọ́n ti ṣiṣẹ́? Ṣé àwọn tẹ́ ẹ fún lówó ló ń ṣiṣẹ́ fún yín tí ò ń ṣe ọlọ́pàá Nàìjíríà? Torí pé ọlọ́pàá bá ń ṣiṣẹ́ ni, gbogbo àgbáyé mọ̀ pé we are talking about police, Nigeria Police, they are very very intelligent. Kò síṣẹ́ kankan tí ọlọ́pàá ṣe lọ́dọ̀ ọkọ Mohbad lẹ́yìn ìgbà tó wá exhume ẹ̀ tán, nothing. Wọ́n ní wọ́n rí syringe tẹ́ rí. Ṣé wọn gbálẹ̀ ilé yẹn fún 10 days lẹ́fi padà rí syringe? But ẹ báṣọ ẹ̀jẹ̀, wọn gba fóònù ìyàwó, wọn gba tàbúrò, ẹ̀dẹ̀ ní ẹ̀ ń wá justice. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ní ìsìn ni mo fẹ́ mọ̀ bóyá ọlọ́pàá ń ṣiṣẹ́ àbí wọn ò ṣiṣẹ́. Àfi tí wọ́n bá kọ́ mi fún phone forensic yẹn pé yes, ọlọ́pàá ń ṣiṣẹ́. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé justice for Mohbad ó ti ń lọ sí òpin, tí àwọn afúnnu agbéraga asọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ banijẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, ó ń lọ sí òpin nìyẹn. Èmi assure yín pé next adjournment court, pathologist àti ẹni tí ó ṣe pathologist yẹn, ó máa present, ó dẹ̀ máa deliver result sí gbogbo ayé, tí mo dẹ̀ mọ̀ wípé result yẹn á lè kí wa mú àwọn ibi tí ikú Mohbad ti wá. Mi ò rí o, tí bá rí result, I will let you people know. Mi ò tí ì rí. So ó jẹ́ ohun tó ń dùn mí nígbà tẹ́nìkan bá lè bọ́ síta tó là ń sọ pé police is working. Working for who? Is it working for you? Which aspect? Which aspect náà ti ṣiṣẹ́? Over 2 years now, gbogbo evidence dem parẹ́, ó ń parẹ́, ó ń parẹ́. Police is working. Ọ̀rọ̀ yìí dùn mí gan. Mo pe ọ̀rẹ́ mi kan nílùú òyìnbó, sọ pé, "Ah, Nàìjíríà, police is working. Who say so? Which area?" Area tó bá ti ṣiṣẹ́ ni mo fẹ́ kẹ́niyẹn wá síta pé, "Ah, police is working o." Bóyá ètò òfin lówó ló ṣiṣẹ́ fún ẹ in your own part. Kí ni wọ́n exhume òkú Mohbad fún? Ṣé kí gbogbo agbo ẹ̀ kọ̀ die down ni wọ́n exhume fún ni, àbí wọ́n fẹ́ wá ikú tó pa Mohbad over 2 years? Phone forensic, iṣẹ́ yẹn ò ṣeé ṣe. Àwọn tá à ń petition lórí environment, nothing done. Ẹ wá ní police is working. For who? Oh God. Oh. Ó jẹ́ ohun tó pa mí lẹ́kún ọkàn tí ẹ̀gbọ́n bá bọ́ síta pé police is working. Estimate statement tí mo kọ ní Pàǹtí ni mo tún tún kọ ní Zone 2. Ohun tí yàn bá ṣe ni màá sọ. Mo dé Zone 2, mo rí ìṣesí àwọn ọlọ́pàá bíi pé wọ́n ń ṣe ọlọ́pàá Nàìjíríà ni, bí wọ́n ṣe welcome mi.
Wọ́n ṣe kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi. Mo tún rí traces ẹ̀ lára gbogbo àwọn tó wọlé. Ah, tí police Nàìjíríà bá lè máa ṣe báyìí, wọn kanra mẹ́nikẹ́ni. Ẹ jókòó, kò báyìí lẹ bá wá. Wọ́n dẹ̀ ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe é. Wọ́n treat mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ẹ̀kan wá sọ pé police is working concerning Mohbad case is capital no. Gbogbo ẹni mo fi sọ ní òríṣẹ́ kankan tí wọ́n ṣe. Ẹni tó bá wá sọ pé police is working, they are working for him, not for Mohbad. The aspect náà fi ń ṣiṣẹ́, bóyá àwọn tó fún lówó. Wọ́n á gbé ẹjọ́ lọ sí Pàǹtí Ege láti lọ fi sínú kúlà. Àwọn ọ̀dájú gbogbo. Mo rìn, ẹsẹ̀ mi fẹ́ gbó. You are now say police is working. Working for who? Lórí ọ̀rọ̀ case, working for who? Ẹ̀yin náà wò ó, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ wò ó, ẹ wo ẹ̀tàn nínú ayé. Tí a bá dẹ̀ ti sòótọ́ ọ̀rọ̀, ẹlòmíì, bàbá yẹn ò fẹ́ justice. Ẹjọ́ kí ni mo fẹ́? Mo sọ àwọn ọ̀rọ̀ kan tí mo lè fẹ́ kẹ́ kíyèsí pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá gbé orúkọ Mohbad báyìí tó fi pawọ́ sọ́pọ̀ ara ẹ̀, mi ò bínú sí o. Ẹ gbọ́ mi yé o. Ìlànà pé ẹ wòlíì ń ṣépè, méjèèjì ní ọ̀run kó lé wòlíì lọ́wọ́. Tó bá gba owó ní orúkọ Mohbad tó bá na your own, mi ò bínú sí. Irú ènìyàn tí Mohbad jẹ́ ni ó fẹ́ fún ẹ. Má fi owó tó gbà yẹn gbógun tì mí, èmi bàbá ẹ̀ rèé. Ẹnikẹ́ni tó bá dán wò, ọ̀run máa gbógun tì í o. Ẹ jẹ́ ká ṣọ́ra in that aspect pé gbogbo òfowórúkọ Mohbad kó jọ, ó wá tún gbógun ti bàbá ẹ̀, ọ̀run gbógun ti rú ẹni bẹ́ẹ̀. Ohun tó ń polóko lẹ́kún, àparò fi ń rẹ́rìn. Ilé náà sọ pé àwọn blogger bàbá ni, àwọn kìnnì kan bàbá ni. I'm still saying it. Mi ò rẹ́ ẹnikẹ́ni níṣẹ́, mi ò dẹ̀ ní nǹkan special, ṣùgbọ́n Bíbélì náà sọ pé mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. So mo rọ̀ wá, ẹ jẹ́ ká kíyèsára lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jẹ́ ká mọ̀ wípé ìgbà ewu ti dé, ìgbà ìkẹyìn ti dé, ó kù gẹ̀gẹ̀, a máa rí justice yẹn lágbára Ọlọ́run, a máa rí. Bàbá tí Ọlọ́run lò as a son lórí justice for Mohbad, ó fi mí lọ́kàn balẹ̀ pé a máa rí. Ọlọ́run tí mò ń sìn, ó mọ̀ wípé a máa rí justice for Mohbad. Òun ló bẹ̀rẹ̀, ó dẹ̀ máa yọrí ẹ̀. So kí ẹnikẹ́ni má ṣe ṣògo àbí kí ẹnikẹ́ni má ṣe parọ́ fún ẹnikẹ́ni. Ẹ̀tàn ayé onítọ̀hún máa tán. Gbogbo ohun tí à ń sọ wọ̀nyí, ó sì ń padà bá di odidi ènìyàn ní ọjọ́ ọ̀la. Mo ti kọ́ lórin, mi ò mọ̀rẹ́ mi mọ́, mi ò tiẹ̀ mọ̀tá mi mọ́. Gbogbo iṣẹ́ wa tí a ṣe, gbogbo ìwà tí a ń wù, gbogbo ọ̀rọ̀ wa tí a sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra.
We'll be doing this for the sake of those who do not understand Yoruba. So thank you so much. While Baba started, so Baba said the reason why he needed to come outside today is just to come and explain to us what happened yesterday and what actually happened after the or during the coroner inquest, which was actually the last one when Naira Marley came out to give his own testimony.
But Baba went ahead and said that he can attest to it that the police are not working. That the police are not working the way they are expected to work. Because several other cases of homicide has happened after justice for Mohbad, and yet, they have gotten justice for several people, but the case of Mohbad is the one that is taking time. He said he can attest to it that from what he has seen, from what is happening in Nigeria, that the police are not working the way they are supposed to work concerning this justice for Mohbad. He said he is not happy with the way the police are treating the case of Mohbad, because other cases have happened which they have in 2 months, in 1 month, 2 months, they have gotten justice, and but the case of justice for Mohbad, he is not happy with the way they are treating the case. Baba said yes, he was invited by the police, and he appreciates the Zone 2 officers for the way they welcome him and their attitudes towards him, the way they welcome him, they showed him and honor. And he really, really appreciate them. But that does not stop the fact that he is not happy with the way the police are handling the case of Mohbad. He said, but there's something that I noticed which made me to say the police are not working effectively, because I was still the one, Baba said he was still the one that was telling the officers on what to do, because they were asking him like, okay, but because he met a senior officer and the senior officer will ask him like, what do you think the police should do? And he said he is not happy because how can he, being a carpenter, still be the one telling the officers their work, I mean, their responsibility, telling them that the phone forensics, even if it includes that they will do phone forensic on his own device, but everybody in the house, a phone forensics should be done on everybody in the house. But he said he is not actually happy with the way they handled it. That how can he be a carpenter and he's still the one telling the officers on what to do or what not to do? That it is not his responsibility. They have been designated to do that, and they should actually do the work which they have been designated to do. Also, he told the police officer that he wrote a petition on embalming. You all remember the case of embalming. There was a time that Baba wrote a petition Darosha for embalming the body. But since he wrote the petition, the police did not attend to the petition very well. They just did this and did that, move up and down. But up to today, there is nothing that has been done towards that particular petition that Baba wrote. And Baba went ahead and talked about those that are claiming that he is not seeking justice, that what more can he do? Everything that needed to be done, in this particular justice for Mohbad from his own hand has actually been done. But it is still the same police that someone or some folks are claiming that, yes, the police are working, the police are working. He asks a question. If they claim that the police are working, they should bring out one particular thing that the police has been able to do successfully towards this justice for Mohbad. Even after writing the petition, it's more like they just put it inside a cooler where they just kept it somewhere. And someone is coming outside claiming the police are working, the police are working, the police are working. They should bring out one particular proof to show it to the world that yes, the police are working towards this, or in this, as far as this case of justice for Mohbad is concerned, that the police should, I mean, the individual that or those folks that are saying the police are working should come out and bring one evidence that if they claim the police are working, then probably they are saying the police is actually working for them. But as far as justice for Mohbad is concerned, as far as what he is seeing, as far as this case is concerned, he has never seen anything that the police has been able to do successfully. But if anybody comes out and say the police are working, then it means that person is actually saying the police are actually working for him. That it is unheard of for as far as this case is concerned for people to come out and say, the police are working. He also referred to the syringe that the police claimed that they saw in Mohbad's house. He said after some couple of days, the police, who someone is claiming, or who some folks are claiming that they are working, that after some couple of days that Mohbad died in the house of Mohbad, they saw syringes in Mohbad's house. But those same police that saw the syringes refused to see the clothes that was soaked with blood. And somebody is coming outside to say the police are working, that the person should come out with the evidence to show that yes, the police are working. If they can see syringes, why can't they see the clothes soaked with blood? And Baba also insisted in front of the police that phone forensic Is a must. It must be done, even if it includes, that's how he put it, even if it includes them doing a phone forensic on his own device, no problem. But the people that were in the house, including Mohbad's partner, including Adura, and every other person present in the house, phone forensic needs, I mean, needs to be done. And Baba also went ahead and said the next coroner inquest, the pathology is going to be around. And he said categorically that, yeah, though he has not seen it, but he believes that by the time the result will be read, it is going to unveil or it is going to reveal so many things concerning justice for Mohbad, and it's going to help us a long, long way, and it's going to be able to debunk so many things that have been, so many lies that have been told in this justice for Mohbad. Baba also said categorically, he said he is pained by the way the police are handling this issue. He said he is pained about the way the police are handling this issue, that he is not happy at all. Categorically, he emphasized emphasis on he is not happy with the way the police are handling the case. If it was other cases which we have seen in this country, they have gotten justice in less than 1 month, in less than 2 months. They have dug up a body. They have done autopsy on different bodies, even after the death of Mohbad. But why is it that the case of Mohbad is the one that they are not actually doing what they are supposed to do? That he, being a carpenter, should not be the one to teach the police their work. Please, I would like to say this at this junction, that if you have been blocked, you have been blocked till forever. Nobody should DM anybody that they were blocked. If something is going on, you mind the atmosphere before you drop your comment in the comment section. If you, it is not a must for you to drop comment in the comment section. So kindly mind the kind of comments that you drop in the comment section. Now, Baba said categorically also, to continue, that he wants those individuals to come out and show to the public the evidences that the police are actually working. That it is painful to hear people like that coming out to say the police are working. He said when he went to Zone 2, the same statement he wrote at Panti is the same statement he wrote in Zone 2, that he doesn't have anything to hide. When he got to this, even when he got to Zone 2 yesterday, he narrated the event according to what he saw, how it was called, how he took Mohbad's body to the station, how he took Mohbad's body to the mortuary and they rejected it, with Mohbad's wife having the doctor's report with her, but not releasing it for the benefit for which it's supposed to be used for. He narrated everything to the officer, the senior officer, which he met at Panti yesterday. Also, Baba addressed the case of those that kept on saying, or those that have always been saying, Baba is not looking for justice. That if he is not looking for justice, what else is he looking for? The only reason why he is in this is because he wants justice for his son. And before now, Baba has said that even if it was Mo that was alive and somebody did something to him, I mean Baba, that he believes and he trusts the fact that Mohbad will stand firm to make sure that justice is served. And he also went ahead and say, if you make money, and this is a strict warning to everybody as far as justice for Mohbad is concerned, whether you are a host, whosoever it is that you are in justice for Mohbad, Baba said, and I quote, that if you make money in this movement, do not use the same money to wage war against me. That if you use the same money that you are making from my son's name, if you use the same money to wage war against me, then the war on the wrath of God is coming on you. And some people claim that, yeah, how can a prophet be cursing? And Baba reminded them also that being a prophet is a territorial commander, is a spiritual territorial commander, and is blessed with the two-edged swords. Whichever one that you want is the one that you are going to pick. So being a prophet is a territorial commander, and if you pass your boundary, you pick any side of the sword that comes to you. Also, Baba said also that he has not employed, that people kept on saying, oh, Baba's bloggers, Baba's bloggers, Baba's bloggers. He said he has never employed the service of any bloggers since Justice for Mohbad started. Those that are doing it are doing it for the love of Mohbad and for the love of justice. That's why they are doing it. That he has never employed anyone, but those that are supporting him are supporting him for the love that they have for him and for the love that they have for Mohbad. He also said he wants everybody to be careful. Going back to his introduction, he said he wants everybody to be careful that as we are moving closer, closer to this justice for Mohbad, there are wolves in the midst of sheep, and these wolves are self-centered. These wolves are money hungry. These wolves are fame hungry. These wolves are title hungry. These wolves are position hungry, and they can change narratives. Whatever it is that did not happen, they come out and they change the narratives into another thing. If they see white in the inside, they come to the general public and tell them it is black. If they see black in the inside, they come to the general public and tell the general public it is white. And in conclusion, Baba said, and I quote, that God has assured him, and this is a message to everybody in Justice for Mohbad, that God has assured him that Justice for Mohbad is going to be served, that Mohbad is going to get justice. And in the same line, the son, which is our own Dr. San, Dr. Wahab Shittu, SAN, has also assured him that this justice is going to be served, and we are going to do everything necessary under the law to make sure that those who are responsible for the buying of Mohbad, they do not go scot free. So, ladies and gentlemen, we'll be bringing people up.
Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè kan ṣo lèmi ní o, torí abiyamọ lèmi. Wọ́n ní wọ́n gbé àdúrà lálákọ̀ọ́kọ́, gbogbo wa la rí, right, but why tí wọ́n tún ṣe gbé ọmọ yẹn ní àná sà? Kankan ṣe tèmi fi gòkè nìyẹn tí mo dẹ̀ fẹ́ kí ẹ tọ̀nà náà ẹ̀ fún mi sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Lórí ohun tí wọ́n fi gbé ọmọ yẹn.
Bàbá.
Àkọ́kọ́.
Bàbá.
Yes, sir.
Ẹ yẹ kí n dáhùn náà.
Okay, sir.
Okay.
Yeah. Ìdí tí wọ́n fi gbé àdúrà lánàá is not because of Mohbad case. It's not to find what killed Mohbad. It's not to know. It's not to verify what killed Mohbad. The reason why Adura was in that police station yesterday is as a result of using his phone, according to them, that he wanted to use his phone to get money from Mr. Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of Mohbad case. Because the police have come out and say there is no link between Mohbad by and the issue of is it a forgery or whatever they want to call it. And then Mr. Yomi also knows this too. At one point in time, he himself argued with the police that they must marry the two together. But the police has let him know that no, the case they are treating Damola and Adura on does not have anything to do with Mohbad. What it does is that they are using information to get money from Yomi, Mr. Yomi. That is the reason why Adura was called upon, not on the issue of what by Mohbad. Let everybody get that clear.
Okay. Sir.
Yeah, thank you so much, Ms.
Ẹ ṣé, mo dúpẹ́.
Alabama, for that wonderful one. Yeah, we appreciate you. Thank you so much. Ladies and gentlemen, please, when you come up, straight to question, and we appreciate that. Sexy Me, over to you. Thank you so much, Mr. Muyiwa. Sexy Me, are you there?
Good evening, sir. Good evening, everybody. Daddy, Mr. Good evening, everybody.
Good evening, ma'am.
Barrister Laide, Mr.
Welcome.
Muyiwa, good evening, sir. Daddy Mohbad, ẹ kúrọ̀lẹ́, sir.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Ẹ ra, sir. Daddy Mohbad, ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ ẹ dárayá.
Yes,
Ọ̀tá ló máa ronú, kò sí ìrònú lọ́rọ̀ yín mọ́. Tó bá jẹ́ ẹ mọye ọmọ tí Ọlọ́run fi ta yín lọ́rẹ, Nísìnyí ni at least ó yẹ kí inú yín máa dùn díẹ̀díẹ̀. Ara Mohbad ni wọ́n pa, wọ́n ò pa ẹ̀mí, wọn ò pa ẹ̀mí Mohbad. Àwọn ọlọ́pàá dẹ́kẹ̀rẹ́ àtàwọn irọ́lábí, wọ́n rò bóyá case yìí máa tán, pé ó máa sú everybody lọ́dún tó kọjá ni, that's 2024. Wọ́n ò mọ̀ pé 2025 yìí, ọjọ́ ẹ̀san gangan ni, ọjọ́ ẹ̀san ni. Wọ́n ti wo ibi tó tún fẹ́ parọ́ mọ́, wọn ò rí, torí ẹ̀ làwọn ọlọ́pàá ṣe tún pè yín lánàá. Ọlọ́run ló dìídì wà lẹ́yìn yín, bàbá Mohbad. Ọlọ́run ló wà lẹ́yìn yín. Ipa ayé ò ní ká yín o, ipa ọ̀tá ò dẹ̀ ní ká yín. Ẹ̀yin là ń wojú ẹ̀ tínú wa fi ń dùn. Ẹ̀yin là ń wojú ẹ̀ ká tó máa ní our best father of the year. Ẹ dúró, ẹ dúró tán ni. A dẹ̀ rí yín ní bàbá òótọ́, bàbá òdodo. Ẹni tó bá wá ní ẹ̀ kì í ṣe bàbá, ẹni ó mú bàbá wọn jáde ká yẹ̀ wò. Ẹni ó gbé bàbá wọn síta ká bá wọn analyse bàbá wọn, bàbá Mohbad. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ bully yín. Àwọn kan wà, iṣẹ́ owó ló ń ṣe. Àwọn kan wà, iṣẹ́ ẹnu ló ń ṣe. Àwọn kan wà, wọ́n kàn bímọ ni, wọn kì í ṣàbíamọ. Ẹ̀yin bímọ, ẹ tó àwọn ọmọ yín ni. Nínú ọ̀rọ̀ Mohbad gan, ẹ mọ̀ pé ẹ tọ́, ẹ tútù tọ́. So ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ bully yín, ẹ má jẹ́ kẹ́rù yín bá. Ọlọ́run wà pẹ̀lú yín, bàbá Mohbad. Ojú yín, mo fẹ́ kẹ́ máa rẹ́rìn nígbà gbogbo. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mohbad ò kú, ara ló kú, ẹ̀mí ò kú. Ọlọ́run dẹ̀ ti fọ̀pọ̀lọpọ̀ ọmọ ta yín lọ́rẹ. Ẹ̀yin náà, Ọlọ́run á máa sọ fún yín, Daddy Mohbad, kò sí ròónú kankan lára yín. Ẹ̀ ń kọrin sìn, tẹ́ bá wojú àwọn èèyàn, orin tẹ́ kọ last, many people fẹ́ máa ké, many people gbé nǹkan tó ń ṣe é lẹ̀ tó fẹ́ máa ké ni. Bàbá ni yín, bàbá tó dẹ̀ ń dúró ti bàbá ni yín. Ẹni tó bá lẹ̀ kí n ṣe bàbá gidi, ẹni ó gbé bàbá wọn jáde. Olófo dẹ̀ ló máa ń bínú ológo. Bàbá Mohbad, ológo ni yín, ológo ni yín. Ọlọ́run kò ní kó pa ara Mohbad ni. Mohbad òkú, kò dẹ̀ fi yín sílẹ̀, kò dẹ̀ lè fi yín sílẹ̀. Bàbá Mohbad, please, you need to be strong. Ẹ ní láti dúró. Ọlọ́run wà pẹ̀lú yín.
Thank you so much, ma.
Ọlọ́run dúró tì yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe ti gbọ́ sà?
Thank you so much, ma.
Please, you need to be happy. Ẹ̀kọ̀ọ̀kan tẹ bá wà, tẹ máa rẹ́rìn. Táwa bá tún rí smile yẹn, inú wa tún máa dùn, inú wa máa dùn.
Thank you so much.
Bàbá Mohbad, please, you need to be happy. Lóòótọ́ ó máa dùn yàn bọ́, ẹ máa gbé kúrò lára. Ara ló kú, ẹ̀mí òkú. Ẹ láwọn ọmọ lẹ́yìn, ẹ láwọn ọmọ lẹ́yìn. Àwọn èèyàn dúró tì yín, bàbá Mohbad.
Thank you so much.
Àwọn èèyàn dúró tì yín, àwọn èèyàn fẹ́ràn yín. Gbogbo ayé ló gbàdúrà fún yín lójoojúmọ́, Daddy Mohbad. Ẹ má rò bóyá Mohbad kú. Mohbad ò kú o. Wọ́n rò bóyá wọ́n lè pẹ̀mí, wọ́n ò lè pẹ̀mí Mohbad láéláé. Ah, àwọn gan máa mọ ibi tára wọn kù. Wọn ò mọ̀ pé ó máa tó stage. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé ó máa di bí ni, wọn ò ní dánwò àtọ̀. Wọ́n ti ṣe tọ́kójú wọn tó já, wọ́n ti ṣe tọ́kójú wọn tó da. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín sà. Ikú ò ní mú yín lọ. Best father of the year, we celebrate you, sir. We appreciate you, sir. Please, ẹ jọ̀ọ́, ẹ máa rẹ́rìn torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ máa fẹ̀rín sójú yín. Ẹ jọ̀ọ́ sà, ara ló kú, ẹ̀mí òkú. Ẹ jọ̀ọ́, ẹ rẹ́rìn. Àwa tẹ́ ẹ̀ rí ìyàwó ọmọ yín náà ní ìgbà gbogbo la wà pẹ̀lú yín, àdẹ̀ máa máa wà pẹ̀lú yín lọ ní. Daddy Mohbad, you need to smile always. Ẹ máa rẹ́rìn. Tẹ́yìn bá ti ń dárayá, wà lẹ́yìn yín. Ọ̀ tí bí forefather anybody dá, wọn ò tí bully. Ẹ wò gbà tó ti pé bàbá Mohbad eléyìí, bàbá Mohbad eléyìí. Ẹ wo iye àwọn èèyàn tó ti parọ́ mọ́ wọn, parọ́ títí wọ́n tún parọ́ mọ́ àwọn tí ò sí Nàìjíríà. Ẹ tó bàbá Mohbad, ẹ jọ̀ọ́, Ọlọ́run wà lẹ́yìn yín, Ọlọ́run wà lẹ́yìn yín.
Thank you so much, ma. Thank you so much, ma.
Wọ́n rò bóyá àtòkú alọ́ba o, àtàyè ọlọ́ba o, wọ́n rò bóyá àwọn làwọn ní, but Ọlọ́run ní rárá, wọn ò lè lẹ̀mí alọ́ba.
Thank you so much. Thank you so much.
So mo fẹ́ kẹ́ dúró digbí, Daddy Mohbad. Ẹ léèyàn lẹ́yìn, ẹ̀dẹ̀ lọ́lọ́run. Ẹ ṣé sà. All the gifters, thank you.
Thank you.
God bless you. We love you, Daddy Mohbad.
Thank you.
We love you, sir.
Thank you very Thank you very much. Thank you. Thank you.
Thank you so much, Sexy Me.
I really appreciate you. Thank you.
Thank you so much. Ladies and gentlemen, I understand the fact that there's a feedback. That is because they are using a big speaker there for so it's the speaker that is receiving. So in turn, is sending it back to us. So maybe the next live stream, the echo will be reduced. Is a speak. They are using a big speaker there, so it's the speaker receiving the sound and is sending it back to us. But let's manage it for today. Thank you so much. Thank you so much, Sexy Me. Three Crown, are you there? Three Crown, are you there?
I'm here.
Three Crown, are you there?
Yeah.
Yeah, can you hear me?
Okay, you can go ahead.
Can hear you, ma. You're welcome.
All I can say is, Daddy Mohbad, we're so proud of you. We are really, really proud of you. And at this point, I could just say you have to be proud of yourself as well. You made me remind every each time. I've never spoken on TikTok before. This is my first time. And but I've been following this program, and it is quite unfortunate what really happened. But believe you me, you're gonna be okay. And everybody, I'm really, really sure that everybody that are behind this struggle, we are strongly positive that the justice will be served. I'm so emotional right now, but I believe that is how Nigerian is. That shouldn't be a surprise to anyone, whatever that is going on. But at some point in future, it could be a change of government or anything. I believe Mohbad is going to get justice. That is very, very assured because the spirit is fighting very strong for it. Daddy, ẹ jọ̀ọ́, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Can't you see the struggle? Can't you see a lot of people behind you? Forget about any negativity, any negatives report here and there. They are just distraction, mere distractions. If Nigeria didn't give you justice, believe me, international bodies will make sure this serve as a precedence. This is terrible. I don't know what to say. I've got no question, but I just want you to know that people that are behind you are not fake people. They are real people. Àwọn abiyamọ gidi. I've lost my dad 13 years ago, but to be honest, each and every time you come on this page or anybody speak against you whatsoever, I feel pained. Kí ló dé? Ṣábíyamọ ní gbogbo àwọn, ṣé Yorùbá ní gbogbo àwọn tó jókòó sórí app yìí tí wọ́n ń sọ̀rọ̀ against the issue yìí? Please, Baba, be rest assured that you're going to get it. It might not be during this administration because I understand how Nigerian rolls and I believe everybody knows how that country is rolling. But Mohbad fún alára ẹ̀ á gbé èèyàn dìde tó máa jà fún kinní yẹn. Kí gbogbo wọn, I know it's beyond what any human can or anybody tí gbogbo wa jọ gbogbo agun àmọ́ tó ṣe máa rí, but it will come up, the justice. That's all I've got to say, sir. I don't want to take too much of your time or any other people, but ẹ fọkàn yín balẹ̀, sir.
Thank you very much.
And to all those people that are against this struggle, kóníkálukú, I don't know, mi ò mọ nǹkan tí mo lè sọ, but kò sí nǹkan téèyàn ṣe téèyàn ò ní jèrè ẹ̀.
I really appreciate
Béèyàn ò jèrè ẹ̀ nísìnyí ní generation ti tara èèyàn yìí, but àwa náà bímọ sílẹ̀ náà. Nǹkan tá a bá dẹ̀ ṣe la máa gbà. Oníkálukú kó ní nǹkan tó bá ṣe ẹ̀ grandparent, grandma mi máa ń sọ pé tó bá ṣe fẹ́ òun ni kò ṣe wọ́n mọ́. Everything is gonna come back to you.
Thank you so much.
A dẹ̀ ti wá gbàgbé pé Yorùbá ni wá, a ti gbàgbé. Nemesis will catch up on a lot of people under this thing.
Ìgbà yẹn àwa gan la tún máa bá àwọn kan káàánú, wọn ò ní mọ nǹkan tó ń ti ṣe.
Thank you so much, Sri Crown.
Ó dàbọ̀. Ẹ ṣé gan ni, sir.
Yeah.
Thanks for giving me this opportunity.
Yeah, You're welcome. Thank you.
Yeah.
Daddy Mo, ẹ káalẹ́ sà. Ẹ kú ọkọ̀ Akin. God bless you. The Lord will continue to strengthen you, uphold you, give you more wisdom, knowledge, and understanding, because those are the things you need in this journey that you are. Àwa ti wà ní irú ipò tẹ́ wà rí. I understand yín gan. Ẹni tí ò bá tí ì tọ́ wò, àwọn ló ń ṣe other way yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá ti tọ́ láwò tó ti ṣẹlẹ̀ sí wọn, I'm very sure they will not come and do whatever they are strengthen you lórúkọ Jésù. Àsìkò Lent la wà yìí. Àsìkò Lent la wà yìí.
Dáadáa ni àbí burúkú? Èwo ló jẹ́ ti tiẹ̀ nínú ẹ̀? Ẹ jẹ́ ká ronú ara wa wò, ẹ jẹ́ ká wo iṣẹ́ tá à ń ṣe lórí ọ̀rọ̀ Mo. Ẹ má jẹ́ ká jẹ̀bi.
Òtítọ́ òdodo kó lè ká iṣẹ́ gidi mọ́ wa ní ọwọ́. Kí n tó lọ, bàbá, mo mọ̀ pé láìkó orin yẹn ni màá fi kẹ́sẹ̀ ńlẹ̀. And I don't want to be thinking, I want you to be smiling always, because we, your children, you have so many children, you have wives, you have uncles, you have sisters. Ẹ̀yin nìkan kọ́ lẹ wà o. Orin yìí, ẹ̀yin lórin yẹn bá wí sà. Ọ̀rẹ́ ayé kí ló já mọ́ ohun asán sí kò sí ọ̀rẹ́ kan bí Jésù. Aláwọ̀ kan, aláwọ̀ kan, Ọlọ́run ni. Ah, Jésù Kristi. Oníṣègùn
Oníṣègùn kan.
Ọlọ́run ni. Ènìyàn kan, ènìyàn kan, Ọlọ́run ni. Ó yẹ kí orin yẹn kó yé yín sà. Orin yẹn ó yẹ kó yé yín, and God be with you. Thank you so much, everyone. God bless you all for the true justice seeker. May we see it new Jesus' name. Thank you, sir. Thank you all.
Thank you. Thank you so much, Princess Law. For that one. That was because of encouragement uplifting our spirit. So, Mr. Arishi, Mr.
Ẹ káalẹ́ bàbá o.
Arishi.
Ẹ káalẹ́ sà.
Ẹ rọra sà, bàbá rere. Ọlọ́run á dúró tì yín, bàbá.
Yes, sir.
Àwọn ọmọ ogun á wà lẹ́yìn yín gidigidi, bàbá.
Àmín Jésù.
Ọlọ́run sì ní já wa lẹ́yìn yín. Ẹ jọ, ìbéèrè lèmi fẹ́ béèrè, bàbá.
Àmín Jésù.
Ìbéèrè tí mo dẹ̀ fẹ́ béèrè, lára àwọn irọ́ tí wọ́n ń tà káàkiri, ara ibẹ̀ mo ti fẹ́ yọ ìbéèrè mi, because kò í ṣe ọ̀dọ̀ yín la ti gbọ́ pé ọlọ́pàá invite yín. And then ọ̀nà tá a fi gbọ́ ni pé àwọn kan sọ pé àwọn wà ní àwọn lọ́wọ́ nínú bí ọlọ́pàá ṣe invite yín, because àwọn fẹ́ kí ẹ̀yin àti ìyá Mohbad jọ sowọ́pọ̀ kẹ́ jọ wá justice.
So àwọn ẹlòmíì tí ò bá ní làákàyè púpọ̀, wọ́n máa believe ẹ̀. Lóòótọ́ àwọn ò believe, but mo fẹ́ kí ẹ clear àárín yẹn, bàbá, kí ẹ jẹ́ kí àwọn èèyàn mọ reason tí àwọn ọlọ́pàá ṣe invite yín, pé kò sí nǹkan tí wọ́n sọ yẹn gbogbo ni ọlọ́pàá invite yín, sir.
Yeah. Mo kọ́kọ́ mo bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn ní ẹ̀ẹ̀kan pé ọlọ́pàá Zone 2, pé wọ́n ṣiṣẹ́ bíi pé wọ́n ń ṣe ọlọ́pàá Nàìjíríà. Wọ́n welcome mi. Mo lè béèrè reason tí wọ́n fi pè mí. Wọ́n ní ìbéèrè ló kanra wọn, wọ́n dẹ̀ fẹ́ ìmọ́lẹ̀ sí ohun tí mo mọ̀ nípa ikú Mohbad. Ìbéèrè tó kanra wọn ni wípé wọ́n béèrè lọ́wọ́ Àdúrà, ìgbà wo ló ti rí bàbá ẹ̀ mọ́? Ṣé ẹni kò sí bọ́n ṣe pé ìyá ẹ̀ wà pẹ̀lú ẹ̀ náà? Wọ́n wá béèrè pé ìgbà wo ló ti rí bàbá ẹ̀ mọ́? Police for a while. Ọlọ́pàá wá sọ pé why tó fi rí bẹ́ẹ̀. Now, with the intelligent person tó béèrè irú ìbéèrè yẹn, wọ́n wá invite mi, àwọn tí mo lè tan ìmọ́lẹ̀ sí nípa ikú Mohbad. Ṣé ẹgbẹ́ mi ò sí ní ẹ̀gbà tó kú, but ohun tí etí mi gbọ́ àti ohun tí mo rí, mo lè ṣàlàyé fún wọn. Lẹ́yìn àlàyé yẹn, ṣẹlẹ̀ tí mo pé kápẹ́ńtà ni mí, mo wá ń béèrè àwọn ìbéèrè tí ó rújú. Ìbéèrè tó rújú yẹn, ó pẹ̀lú nǹkan tó gbé case yẹn kúrò mẹ́rin lánàá. Mi ò ní sọ jù yẹn lọ.
Ẹ ṣé, bàbá.
Wọ́n pè mí nítorí ọmọ yẹn.
Ọlọ́run bá dúró tì yín, sir.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan.
Ọlọ́run àdúró tì yín, ẹ ṣé gan, sir.
Ẹ ṣé gan sir. Thank you.
Thank you. Thank you so much, Mr. Arishi, for that one. Ladies and gentlemen, I will need to actually translate the question that Mr. Arishi asked. I will need to translate it in English. Mr. Arishi asked the question that yesterday when Baba was invited, some people claimed that they were part of those responsible for the reason why Baba was actually invited to Zone 2 yesterday. And Mr. Arishi asked for clarification on what actually happened. Then Baba went ahead and said yesterday, yes, he was invited. And when he got there, he asked the question, "Why have I been invited to this place?" And the officer said, when they were questioning Adura, they asked him one question. They said, oh, I'm not audible. I'm not audible enough.
Yes, it's very clear.
Just a sec, just a sec. Okay, when Baba got there, Baba asked, "Why have I been invited?" And the officer said the reason why Baba was invited was because they were questioning Adura, and when he got to a place, they asked Adura, "When last did you see your father? When last have you spoken to your father?" And Adura, it's been a while. So the police thought it good. The police thought it good to invite Baba just for some clarification. So that was what happened. That was the question that was asked, and that was the response that Baba gave. Empress Samira, over to you. Let's have you, Empress Samira.
Good evening. Good evening, sir. Good evening, everybody. I can see we have a larger house. I want to use this medium to appreciate everyone, all the True Justice supporters, all Baba supporters, Mohbad supporters. Because I don't have a better opportunity than this. I want to thank everybody. You've been true, you've been supportive, and I pray that at that moment where all of you need God, God will never disappoint you all in Jesus' name. Thank you very much.
Amen.
Baba, mo dúpẹ́ gan lọ́wọ́ yín for how you have stood and you are still standing.
Amen.
Ẹsẹ̀ ò ní ro yín o, ìdí ò dẹ̀ ní ro yín, ẹsẹ̀ tẹ́ fi ń dúró yẹn ò ní ro yín lágbára Ọlọ́run. God will continue to be with you, go ahead of you in Jesus' name. I want you to know that
Amen.
though àwọn èèyàn ti ń kọrin látàárọ̀, I will also take some songs, maybe one or two. I want you to know that it's still a test of faith. Ìgbàgbọ́ yín náà la ṣe ń dánwò, bàbá. And so far, I can tell you that you are standing, yes.
And God is really helping you. And that grace that you need to continue to stand in faith, Ọ̀run á jogún ẹ̀ fún yín lágbára Ọlọ́run. Mi ò tó gbàdúrà fún yín o, but I'm a person of few words, but I observe a lot. And I know that ìjà tẹ̀ ń jà yìí is not ìṣe ìjà ara, ìjà ẹ̀mí ni. And God is really by you. Orin yìí sọ pé ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Verse kan ló sọ yẹn. Yeah, that's it. And I want you to know that God has established his words in your life. Ó ní pé kíkí nínú ọ̀rọ̀ òun ò ní lọ láláìṣẹ. Òun ní ọba. You see that God, eh? He is very massive. We don't know how big he is. But he said he exalts his word more than his name. Orúkọ ẹ̀ làwa ń rí táwa ń gbéga o. Bó ṣe rí ọ̀rọ̀ ẹ̀ yẹn, òun mú kọ́kọ́ ju orúkọ ẹ̀ lọ. And that his words, he has established it in your own life. Do you understand? And he says that gbogbo ayé yìí can fade off, but he said none of his words will come back to him unfulfilled. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yé yín, bàbá? Ọ̀rọ̀ ìyànjú ni mò ń gbà yín, and mo fẹ́ kẹ́ ẹ mú dání dáadáa. The second verse says, aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwọn tó gbólúwa gbọ́, wọn kì í ṣe, ó ní wọn ò ní, they would not, wọn ò ní ṣègbé láyé. Bàbá, ẹ wò ó, if they say that gather we dey gather o. But if the gathering is not of the Lord, ó ní pìtìpìtì máa bá wọn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Senator Ishi máa túmọ̀ ẹ̀ ní English. Baba, I want you to stand in faith. Ṣẹ gbọ́, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Jobad, wẹ̀yìn yẹn wò.
Thank you.
Jobad, wẹ̀yìn yẹn wò. Bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, ó ní wẹ̀yìn yẹn wò. God bless you, Baba. God bless you. We love you. We love you. And I love you more. Thank you very much. Thanks for having me.
Thank you, ma'am. Yeah. I love you too. I love you too. Thank you very much, ma'am. Thank you.
Baba, good evening. Ẹ pẹ̀lẹ́. I thank you for bringing me up. There's just a few questions I just want to ask. I know, obviously, nítorí what is going on with Adura and all that, I'm not actually bothered about impersonation or anything. Have you bothered to ask for that video that is in question? Tó ti fi hàn ẹ̀yin gangan fúnra yín, àbí ṣẹ́yìn gan ti gbégbèsè láti wo nǹkan tí fídíò yẹn ní ń pa, ká tiẹ̀ gbàgbé ẹni tó send ẹ̀ síra wọn?
Is it the three?
Ẹ kì í ṣe 3 seconds. Ṣé ọ̀pọ̀ wọn ní pé fóònù yẹn, wọ́n lẹ́nìkan ti delete ẹ̀ àbí nǹkan kan sọnù. Ṣẹ́yìn gan try láti investigate fóònù yẹn gangan fún rẹ̀?
I've said something similar. Hello, which one?
Hello. Yeah.
Thank you very much. Now, ohun tí kọ́kọ́ dá mi lójú rẹ̀ ni pé ohun tí èmi ò bá rí àrídájú.
For the answer to the question. Now, yeah. Ṣe rí fídíò yẹn, tí bàbá bá rí gbogbo ẹ̀ láti ká assume pé bàbá tiẹ̀ rí, let us assume pé bàbá rí, the first thing ni pé bàbá ò ní agbára láti ṣe nǹkan kan lórí fídíò yẹn. Àwọn tó ní agbára láti ṣe nǹkan lórí fídíò yẹn gangan ni àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ ti sọ fún bàbá pé fídíò yẹn o kò ní nǹkan kan ṣe, there is no link pẹ̀lú ní fídíò yẹn pẹ̀lú nǹkan tó pa Mohbad. Mr. Yomi gan náà.
Mr.
Mr. Miwa, I know what you're saying. Ṣé ọ̀pá sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́?
Yeah.
I find it hard now that we're now believing that what the police have told us about what they saw in the video. And why is it so hard for them not to even be able to produce that phone fún bàbá ọmọ pé ẹ wá fídíò tó ń sọ yìí o, òun ní o, kò ní nǹkan kan ṣe? In as much that we don't want to believe the police, why are we now believing them what they saw in the video?
Ẹ ṣé gan. Bàbá ti sọ lánàá nígbà tí wọ́n lọ, wọ́n ní kàn ṣe phone forensic gbogbo wọn pátápátá, àti títa wọn o, àti ti Àdúrà o, àti ti Wùmí o, àti ti Dàmọ́lá, gbogbo wọn tó wà nínú yẹn pátápátá, kí wọ́n ṣe forensic analysis of those people 24 láti ọjọ́ Sunday yẹn tí kinní yẹn ti ṣẹlẹ̀ títí dé ọjọ́ kejì àbí ọjọ́ kẹta. Bàbá ti fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ló ní àṣẹ ní Nàìjíríà. Tó bá sọ pé wọ́n delete nǹkan ẹ́ ọlọ́pàá. Before came to kúrò Nàìjíríà, I worked for Glo for so many years.
Yeah, ẹ má jẹ́ ká fàágùn. I like that Baba has insisted now. Ẹ má jẹ́ ká fàágùn. Bàbá, mo wá fẹ̀sùn kankan. Ṣé ẹ mọ̀ pé a máa láti padà síta as a public to face these police? If we claim that these police are not working, we need.
Is their voice.
Yes, thank you. Good afternoon from here. I really appreciate you for this privilege, for bringing me up. Thank you so much. Yokun Abami, Abba, hello.
Èmi lè yí ni o.
Yokun Abami o, Abalùkàlùkà.
Yàrá.
Àbá kan mi tọrọ àbá.
Èmi ní yí ni o.
Èmi ọmọ rẹ ní sọ̀rọ̀ sí Canada, ọmọ Adó aláàbòkun ó pè ọ́ ní last week.
Ìyànra ìyànra.
Ìyókùn àbá yóò mọ́kàn rẹ balẹ̀.
Èmi àmọ́ mọ́ sí sàrà Èmi lè yí ni.
Àbá mi ò wẹ̀yìn rẹ wò. Wẹ̀yìn rẹ wò. Bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Iyó àìlẹ́yìn rẹ. Ọlọ́run eléyìn rẹ àbá. Ìmọ̀kànrin balẹ̀, ìtújúrin ká, ìtújú ká, ṣírí Mohbad, ẹ ìṣọ̀mọ̀ lásán. Ìyá gan mọ̀ Mohbad ló pa, wọ́n pa ìlérí Olúwa. Ẹ̀mí Mohbad ẹ̀ rìn. Ìmọ̀kànrin balẹ̀, Mohbad àrí justice. Ṣé kàn rí wàhálà ra, àìsùnra, àìrora, àjèrí justice. Sísá kàkà sáíká, àjèrí justice. Wàhálà lórí ọ̀rọ̀ justice yìí ní àjẹsà sánsẹ̀. Ṣeré kété nǹkan ṣeré ká ọ̀rọ̀ kan pa ẹ́ ká kété rẹ̀ lámọ̀. Àṣírí náà dè tú. Èyí yín àṣírí náà yín tú. Ìyá ọmọ rẹ̀ ká ilé ìyìn rẹ̀ á pọ̀. Ọlọ́run ilé ìyìn rẹ̀ àbá ìyá náà ilé ìyìn rẹ̀. Financially, àìlè ìyìn rẹ̀. Spiritually, àìlè ìyìn rẹ̀. Orákó wá ti rìn hàn ìdán apá kan kó rọra ká kí tó ń kọ́ṣẹ́ ẹ̀ lámọ̀. Èyí lórí ọ̀rọ̀ justice yìí, amíra kan yìí ṣòtítọ́, amíra kan yìí ṣòdodo, adẹ̀míra kan mi pé ó kàn bá yọ̀ jẹun, àmọ́ dáadáa. So àbámi tújú tújú rẹ̀ ká jọ Mohbad àrí justice. Mo wí sí iṣẹ́ àrí justice, ọkàn mi balẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, àrí justice. Ẹ̀tàn sún mo fẹ́ bèèrè lọ́rin po torí mo rọ́ lẹ́yìn pa kẹtẹ ẹjọ́ kan ọ̀rọ̀ ẹ̀ka ọ̀rọ̀ lẹ́yìn pa tàbá mú gbórí jẹ́ ọ̀rọ̀ ẹ̀ka. I don't have any question to ask you because you are a father. You are a father. Bàbá lẹ jẹ́ lọ́jọ́kọ́jọ́. Èèyàn kan béèrè lọ́wọ́ mi lórí Facebook, ó ní ṣé mo lè gbàdúrà kí Jòsí jẹ́ bàbá mi? Mo ní forever and ever, bàbá mi ni. Torí ọ̀nìkà ṣeun kì í ṣe Oscars oríà. Ẹ ti try, bàbá, ẹ try. Mo lè mọ̀ pé wàhálà yín lórí tó kì í kò ní já sí asán.
Kò ní já sí asán, àṣírí ti tú, ó ti tú. Àti náà kàn ń sunkún lórí TikTok, kàn ń sunkún torí pé ọmọ àdúrà, àṣírí ti tú. Ẹ get báyìí. I don't have any questions to ask you at this stage because I know that we are the point of the justice. Àwọn mọ̀ pé the justice will prevail. I'm very sure of that. Ṣùgbọ́n àbàmì mo kí mi kí ni mọ́kànrin balẹ̀ ìtújú rin ká. Àbàmì wẹ̀yìn rẹ o, wọ́n lọ́mọ ogun rẹ lọ́mọ ogun bẹ́ẹ̀ yín rẹ o, àìlẹ́yìn rẹ ọmọ ogun ó pọ̀ lẹ́yìn rẹ, Ọlọ́run ilé yìn rẹ àgàn ilé yìn rẹ ìmọ̀kànrin balẹ̀ àbáyé sí wàhálà. Mo wí sí ọ̀yọ̀ pọmọ ọmọ Èkìtì ọ̀yọ̀ àgbẹ̀kan mú jẹ ọ̀ tó bẹ́ẹ̀, àṣírí àtú àti pé Mohbad gan ìṣọmọ lásán. Èyí nìkan kan gan ní òrí bà mí, Mohbad ìṣọmọ lásán. Ọmọ nìkan pa ní ìkádìpọ̀ parí bẹ́ẹ̀ yìí ni a ṣe a ṣe.
Iṣẹ́ o, igi igi ní àmútìyìn epo ní àwọn ọmọ ṣe sàrà òkú o, ìṣeré. Thank you.
Thank you so much. Let's go to Mrs. Yemi. Mrs. Yemi, thank you.
Yeah, good evening, Saeed. Mr. Muiwa, Pastor Olaide, Baba, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ máa.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣẹ̀rí tẹ bá ti ń rẹ́rìn-ín, tẹ bá ti ń smile, inú wa máa ń dùn. Olúwa ṣeun. Wípé ẹ tiẹ̀ jáde síta láti wá debunk ẹni tó jáde níjẹ lánàá tó ní ẹ wọ́n ti sọ́mọ bàbá. That's the language he used. Kò sọ wípé wọ́n invite yín o, ó ní wọ́n sọ́mọ bàbá. You can imagine, this guy is getting out of hand. Ẹ jọ̀ọ́ bàbá.
Àwọn afúnnu nìyẹn. Mo ti sọ ṣáájú, àwọn afúnnu ní àwọn tẹ́ ń sọ̀rọ̀ nípa yẹn.
Ẹ jọ̀ọ́ bàbá, bí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe dúró pẹ̀lú Sanshitu, ẹ má believe ní ọlọ́pàá kankan, ẹ ṣáà dúró with coroner inquest, ibẹ̀ ní judgement wa wà. Tẹ́rí ẹ jẹ́ kó máa pa owó kiri orí social media, kó máa sọ pé ọlọ́pàá is working, police is working, torí àtẹnujẹ tí wọ́n ní àwọn oní circumstances sọnù. Ẹ jọ̀ọ́ bàbá, Terry Sanshitu, our own Dr.
Ìtàn fún lówó ló ń work.
Sanshitu is enough for us because we believe in him and justice we shall get. Gbogbo wọn bá máa sáré kiri, kó máa sáré lọ, àwọn nìkan lọ́mọ̀pọ̀lọpàá ń ṣiṣẹ́. The same wọn yìí náà ló bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tọ́ni bàbá don't talk, bàbá don't talk, àwọn àtọ̀ wọn náà ni, àwọn tó ń ṣeré ìṣèlú náà ni lọ́n pariwo bàbá má sọ̀rọ̀, bàbá má sọ̀rọ̀, tó fẹ́ kó bọ́ bọ̀ yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ bàbá, coroner inquest ní kẹ́ dúró tì. Àwọn tó bá dẹ̀ fẹ́ force ara wọn sí yín lọ́rùn, ẹ jẹ́ kí ẹ sọ fún wọn pé tó bá ti lè, ẹni tó bá ti lè bá Sanshitu yìí ṣiṣẹ́, kó dúró sínú ilé ẹ̀, kó máa ja justice ẹ̀.
Kó sún sẹ́yìn.
Bàbá, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á tù yín nínú. Lẹ́yìn ọ̀kan ṣe sọ lẹ́ẹ̀kan pé kẹ wo wájú yín, kẹ wẹ̀ yín, Ọlọ́run wà pẹ̀lú yín, àwọn èèyàn náà dẹ̀ wà pẹ̀lú yín bàbá. God bless you, sir. We love you so much. You are the best father in the world.
Thank you, ma.
Thank you so much.
Amen. Yes, ma'am. Thank you.
Thank you so much, sir.
I love you too. Thank you very much. Yes, ma'am. Bye. Yeah.
Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńlá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wá dé ògo rẹ̀. Ẹ wá dé ògo rẹ̀. Jésù alágbára ńlá. Ẹ tẹ̀sẹ̀ lọ́rùn sọ, ó fẹ́ ìtọ́jú ńlá. Ẹni bá ń pe Jésù Jésù tó tún wá ń ṣe yépayépa, ó ti láàrùn ọpọlọ.
Ẹ sà, standing on the existing protocol. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú akitiyan, ẹ kú ìfọmọ ènìyàn ṣe.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run each and every time tí bá ní opportunity àti rí yín báyìí, inú mi máa ń dùn because.
Kó jù yín, nǹkan tó dẹ̀ jù yín, Ọlọ́run ò jẹ́ kó ṣe yín. Nítorí ẹ̀ náà ni mo tún máa fi kọ orin
Nítorí ẹ̀ náà ni mo tún máa fi kọ orin ẹyọ kan pé
Ẹ ṣé Ọlọ́run mi, mo dúpẹ́.
Ẹ ṣé.
Ẹ ṣé Ọlọ́run mi, mo dúpẹ́. Ohun tó ṣe mi ò jù mí, ohun tó jù mí ò dẹ̀ ṣe mí. Ẹ ṣé Ọlọ́run mi, mo dúpẹ́. Tẹ́rí tí ìlérí Olúwa bá pé 120 years lórílẹ̀ ayé, ó lè má yẹ bó ṣe yẹ yìí, ó lè má yẹ bó ṣe yẹ yìí. So mo kàn fẹ́ kí ìgbàgbọ́ yín tẹ́ ti dì mú, tẹ́ ti ń lò, ẹ má fi sílẹ̀, ẹ dì í mú. Yes, kò sẹ́ni tó lè ṣe, Ọlọ́run má jẹ́ àríkú ọmọ, but níbi tó dé dúró yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tẹ́ ẹ fi àdàgbà ètò yín rọ̀ sí, ibi tẹ́ ẹ fi ìgbàgbọ́ yín sí, Ọlọ́run ò jẹ́ kójú tì yín. Ṣẹ́rí, if not for God, you wouldn't have gone this far. Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ló ń ròyìn lágbára. Ọlọ́run ló dúró tì yín tí ò jẹ́ kójú tì yín. For as many that are saying anything, ẹ kàn ignore wọn. Ó ti yé yín. Ẹni tó àwọn kan ń sọ pé Ọlọ́run á jẹ́ káṣírí ìtú, ta ló sọ pé àṣírí ò tí ì tú ń sìn? Àṣírí ti tú, wọn kàn ń fight ẹ ní. Like I always say, Wùmí ò ní kò ní fi ìrẹ̀lẹ̀, kò ní fi sùúrù wẹ̀, kò ní fi sùúrù wẹ̀wọ̀n, agídí ló máa ṣe wọ̀ ọ́. Àti gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n máa ṣagídí débẹ̀ ni. So ẹ má jẹ́ kí àwọn èèyàn kan sọ fún yín pé you are not a father àbí kíní kan kíní kan. Ó wá ń get ó ń get. Yes, ẹlẹ́ran ara ni, ó máa get close, ó máa get, ẹ máa feel it, but ibi tẹ́ ẹ̀ ń lọ ni mo fẹ́ kẹ́ dojú yín kọ. Àgbélébùú tẹ́ ẹ̀ ń wò ni mo fẹ́ kẹ́ máa wò. And I'm going to say this to gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wípé ẹ Joseph Alọ́ba, ṣé kò yẹ kó wá ọmọ ẹ̀ lọ? Orí àwọn kan yí, orí yìí máa yí tẹ́ máa fi kú ni o, torí ọmọ 5 years kan lọmọ tó tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, tí kò ní àní gbọ́ pé bàbá máa náwó dọwọ́ ọmọ òun lọ́rùn. So ẹ sà, ẹ má worry. Like people have been saying, ẹ wẹ̀ yín yí wò, people are many behind you. Tẹ́lẹ̀ tó bá yẹ pé wọn kì í rí justice lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ̀, a máa rí ìdíje, a máa rí gbogbo sí gbogbo delay tá à ń rí nínú ọ̀rọ̀ yìí, táwọn èèyàn máa ń follow àwọn prophecy tó máa ń jáde every year. Ẹ máa ti mọ̀ pé ọ̀rọ̀ yìí, ẹ Ọlọ́run ti sọ sẹ́yìn pé òun máa fi àṣírí àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà hàn. Because ẹ̀sìn ni gbogbo wọn ń ṣe o, tó fi dé orí presidency lẹ́yìn tó kéré jù nínú gbogbo cabinet Nàìjíríà. Ẹ̀sìn ni gbogbo wọn ń ṣe o. Àwa nìkan kọ́, Nàìjíríà nìkan kọ́ ló wò wọ́n, gbogbo orílẹ̀-èdè ló wò wọ́n. Tó bá bọ́lẹ̀ lórí ipò tó wà yẹn, wọ́n ṣe fẹ́ ṣe afẹ́mọ́. Àwọn ìṣẹ̀dá kan wà tí wọ́n bá wá sáyé, wọ́n máa ń gbé ogún, wọ́n á fi ogún lẹ̀ fáwọn ọmọ wọn, wọ́n á fi ogún owó, wọ́n á fi ogún ọrọ̀ lẹ̀ fáwọn wọn. Ṣẹlẹ̀ àwọn kan wà, ogún ogun ni wọ́n fi lẹ̀ fáwọn ọmọ wọn. Kò dẹ̀ sí bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, kò sórí ìgbàgbọ́ táwọn ọmọ wọn lè gbé ẹ. Gbogbo nǹkan táwọn parents wọn ṣe sílẹ̀, wọ́n máa jẹ́. Mi ò ní sọ jù báyẹn lọ.
Jésù.
Ẹ ṣé sà.
Ẹ ṣé mà.
Ọlọ́run á dúró tì í.
Shutting down the line because we have to
Okay.
Yes, I'm here. Thank you so much for the opportunity. I would like to ask two. Okay.
Okay. Maybe we should just have one or two things to.
Thank you so much once again. I would just like to ask about two questions. Ẹ káalẹ́ sir. Ẹ pẹ́ fún wa sir.
Ẹ kálẹ́. Yes, ẹ kálẹ́. Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi dáadáa?
First question. Yes, sir. First question, Miss.
Mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín.
Okay.
Mr. Big Big One said there is a report that was given to after. Is it that there is no duplicate of that report when you go to the hospital, or the hospital does not have, or maybe no computerized, like ṣé kò sí lórí kó wà duplicated, torí wọn kò lè fún yàn report káwọn má ní personal copy tó yẹ káwọn náà ní personal copy? Then the second question is
Okay.
Then the second question is, there is a way that you can subpoena. There's something called subpoena. Yẹn pé lawyer yín, thank God is a son. You subpoena the police to drop the evidence, the 10-minute video or whatever. Tí yẹn pé wọ́n tẹ̀ láti discredit. The police is trying to discredit the 10-minute video, but if you have a conviction in you, I think you should be able to subpoena the police, get a subpoena from the judge or the attorney general, then so that you'll be able to collect the, what's it called, the evidence that the police are trying to discredit. I don't know if that is possible. I know that it's possible because I've heard a lot of things about it and now. But you wo movies lórí àwọn subpoena, àwọn báyìí máa subpoena and all this kind of thing. Question tí mo ní nìyẹn.
Yeah.
Okay. Thank you for the first. Let me start with the second question. It is true that at least through the evidence of the nurse has made it known to the whole world that the two hospital during cross-examination, the two hospital that Mohbad was taken to, they were given a doctor report. That is the first hand of what happened. That is one. The second one was that Mohbad lawyer and the nurse brother, who happened to be a lawyer, they went to a police station and then to lodge a complaint. It is a pity that Mohbad lawyer, the police asked him, did they want to write a report concerning this case? But they said no, they will do it on their own. No problem. When the coroner inquest finally submit their report, the reason behind the lawyer that he did not even advise Baba, even know that he has two reports from the hospital. Baba was there when Baba came, the lawyer was also there too. He did not give that report to Baba. Baba went to the police station to go and get that report again, to police report. Nothing was done. What they are covering at the end of the day, when we get to the proper court, we will ask, question will be asked concerning the doctor. The doctor has been called upon by the coroner. So when they get to coroner, those questions is going to be asked again. If a copy need to be given, everything is going to, but they've asked them to come. But the nurse also say that okay, they were given that report. So the reason why that report, why they did not give to Baba Mohbad, DJ Bami, according to them, who happened to be his second in command, the lawyer too, who happened to be the lawyer of Mohbad, they will come and tell the whole world, they will come and tell the court the reason why that report, that medical report that given to them were being hide, why they keep it, why they kept that report. Is it that the hospital has stated everything that happened, and then if the whole world see it, it is going to cause another thing, nobody know.
Because Wunmi, who happened to be Mohbad wife, supposed to be the first forefront fighting justice for your husband. You claim they kill him. Who are the people that kill him? You are claiming that they kill him, but the evidence that's supposed to show to the whole world who are the people killing, you are hiding it. The question I pose to people who is supporting you is that why are you going in this direction? Why are you lying? So that puts answer to the first question, and then to the second question. Baba has said that in zone 2, if zone 2 police are like other police, it would have been a bit better because embalmment case, it was started in zone 2. At the end of the day, when they took it back to Panti, they referred to anything that they took to Panti, forget about it. When it comes to issue of Mohbad, It will disappear into the thin air.
forget about it.
IG will not say he doesn't know what is happening. The commissioner of police of Lagos State, he won't say he doesn't know what is happening. Look at the case of this, what's it called? The case of this perjury.
Look at
The case of Ola. You know they've taken it back to Panti. At the end of the day, naturally,
Panti. At the end of the day, naturally,
you will see, we don't know what is going to happen to that because we are less concerned about that because it's that case is not about. I rest my case for now.
I rest my case for now.
Thank you so much.
But okay.
Mr. Moore, if you would like to add anything to what you just said now, to the effect to refer to her as Mohbad's partner and not wife. Thank you. Lady B.
Hello, Daddy. Ẹ káalẹ́ sir.
Over to you.
God bless you, sir.
Ẹ kálẹ́ mà.
Ọlọ́run á túbọ̀ máa dáàbò bò yín, sir. We all love you.
Àmín Jésù.
Gbogbo òkè ìṣòro tẹ̀ ń dò tẹ̀ ń fojú kan sìn, Ọlọ́run á sọ di pẹ̀tẹ́lẹ̀, sir. Ọlọ́run á dẹ̀ fún yín ní grace and ability to bear it, sir.
Àmín Jésù. Àmín.
Joy unspeakable will be your portion in Jesus' name. God bless you, sir.
Thank you.
You are loved by everyone. Thank you for all you are doing, sir. Thank you, Daddy.
Thank you.
Bye, sir.
Yeah. Bye. Thank you.
Okay.
NGO Ofunbola.
Good evening, sir. Our able Daddy Mohbad, the Emperor of the Lord, Mr. Muyiwa, mo rí yín, sir. My able, gentle and brain Senator Ish, my barrister, Mr. Tarzan, I see everybody. Èmi máa ń dé tológun tológun ni, sir. This is Olórí Alọ́ba one ti gbogbo UK. Yes.
Wow. You're welcome.
Ah, me, I've come. Èmi ò kí ń wá pẹ̀lú ojúbọ̀rọ̀.
I appreciate you, ma.
We don't want to know anybody tó bá ń ṣe nǹkan tó bá ń ṣe. We don't want anybody to do his own. Ẹni tọ́mọ ẹ̀ bá ti kú, òun ni kó jàjà Mohbad. Òun ni kó spear battle yìí. Ẹni tọ́mọ ẹ̀ ò bá ti kú, kó má bá wa dojú òpó rú. Àwọn police informants, kó má bá wa dojú òpó rú. We know what they are doing. They get the information and they culture the information. Wọ́n mọ ibi tí wọ́n ń tà sí. I'm saying it loud and clear now. I am saying it. Kọ́ máa gbọ́. Òun mo tún ṣe wá. We are over 1 million here. Hearing this, hearing now. Stay off this justice for Mohbad. Orò tẹ̀ ń gbé kiri yẹn la máa fi lé yín jáde. À fi lé yín jáde tèfètèfè ni. You cannot come and spoil what we have started 2023 for us. We have five elements in this justice for Mohbad. Ìlérí Olúwa.
In which DNA tí bàbá ọmọ fẹ́, bóyá ọmọ fi ọmọ sílẹ̀ sáyé lọ. We have autopsy and toxicology. DNA, àwọn tọ̀hún wọ́n ní wọn believe in it. Autopsy, wọn believe in it. SAN Shittu, our able barrister, wọ́n ní wọn believe in him. He doesn't believe in Baba Mohbad himself. Wọn believe nínú phone forensic. The inquest, wọn believe in it. Wọn yà sọ́nà bẹ̀rí. And they are crying more than the bereaved, as if pé àwọn ni wọ́n bí Ìlérí Olúwa. 50 people or more than that that were living in that house, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú wọn, àfi bí kán ti rí kán máa wá CCTV káàkiri, kán máa pọ́ńṣọ information, kán máa pọ́ńṣọ evidences wa káàkiri. I am saying it to you today, stay off this justice for Mohbad. Ká tó fojú ẹ̀ gbolẹ̀. Ẹni àfẹni tí ò bá ti ní tìjú nìkan. Some people will stay in their diaspora, wọ́n rán ẹ níṣẹ́ burúkú, ìwọ náà ń jẹ́ kiri. Tán bá ti fún yín lówó, you don't know, ẹ̀ mọ́wọ́ ọ̀tún yín yàtọ̀ sí tòsì. Stay off this justice for Mohbad, pé náà Ọlọ́run tó jó yín. Stay off, we don't want you. Gbogbo play game yín tẹ̀ ń play, I've told you, àwa kan, I'm not a host débi tí màá ti sọ pé bring one lion, bring one délé Àmọ̀tẹ́kùn. I am not for that. I am here to fight for justice for Mohbad. Àwọn NGO, human rights activists tó ṣe é pé wọn kì í jà fọ́tọ̀ ọmọ ènìyàn, àfẹ́tọ́ ikú wọn, àfi kán gbowó, àfi ó máa la owó lọ. That is all they know. Some of us, we can connect dots, a dẹ̀ mọ ibi tí ẹ̀ ń lọ. Please stay off this justice for Mohbad. Enough is enough. This man ó fẹ́ enjoy life ẹ̀, torí tí ò bá rí justice fún Ìlérí Olúwa, he cannot get his life. Please, baba, and I want to assure you today, ẹ ní èrò, ẹ ní the human rights activist kankan. Àwọn ọmọlúàbí èèyàn lẹ need, ẹ dẹ̀ ti rí wọn. Tó ṣe wípé tẹ bá dé lẹ́nìí wípé you need something, they are ready to do it, whatever, anything we want.
Èèyàn ni mo nídìí.
Please, gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń bú bàbá, òpin máa tó dé bá gbogbo yín. Stay off or else wàá kàn dín nínú iyọ̀ agbéṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ẹ lọ́wọ́ pẹ̀lú àwọn tó pa Mohbad ni, if care is not taken for you. Bàbá, God is with you and is fighting this battle. Ẹ rí pé tó bá ti ṣe bí ẹni pé kò sọ́nà mọ́, all of a sudden ọ̀nà àtúndé àtúyọ. Mr. Muyiwa, thank you very much for everything you've been doing for this man. Mr. Gures, I want to appreciate you. The perfect healing from above, God will grant unto you and all the justice fighters tí wọ́n gba owó sápò ara wọn in an unjust way. I say I salute every one of you.
Amen.
And God will be with all of us. The justice we are fighting for is what we will get.
Amen.
A máa rí, a máa rí ní. Torí pé bàbá yìí ó jẹ́ kápẹ́ńtà tí kò lówó, ṣùgbọ́n ó lẹ́jẹ̀ lọ́rùn, ọmọ ẹ̀ dẹ̀ lẹ́jẹ̀ lọ́rùn. Wọ́n pa Ìlérí Olúwa, Ìlérí Olúwa gba ikú, ó gba kú ọmọ àlè kan kú. Wọ́n ní Ìlérí Olúwa gba kú tó yẹ kí Ìlérí ọmọ àlè kan kú ní Ìlérí Olúwa gbà kú. Àṣìbí pé kì í ṣe bàbá kan ló bí Ìlérí Olúwa, àṣìbí pé kì í ṣe ẹ̀jẹ̀ kan náà ló ràn nínú ayé ẹ̀. Because of that, òun lọ́lọ́run ṣe máa fi ojú gbogbo yín láti òkè ibikíbi tẹ bá mo gbọ́ sí, mo mọ̀ sí, wọ́n fi kò mí létí, wọ́n ti pa tọ́kọ́ tó sọ fún mi, ṣùgbọ́n mi ò lè sòótọ́. All of you are going down for it, torí pé Nàìjíríà kan náà ní gbogbo wa, ẹ̀jẹ̀ kan dẹ̀ ló ràn, ẹ̀jẹ̀ ló ràn ní vein every one of us. Either ó ti ó kíní kan no fine, im papa like am like that and im mama like am like that, wọn ní kó bá wọn pa. But girlfriend dẹ̀ ni ẹ́, you are nothing to him, you are going down for it o. Opó ni ẹ́, opó ló pera ẹ, ìwọ ló mọ̀ wọ̀nyẹn. Ìjọ tọkọ tèmi kú, èmi mi ò, I did not hide anything from his family. I carried his father along until now. Bàbá ọkọ mi, Ìyá ọkọ mi, they are my parents. I still regard them as part of me, torí pé mo ní wọ́n ní àwọn ọmọ ní àkàtà mi. So ẹlẹ́dàá Mohbad ó máa fight justice yìí fún wa sà. Ẹ jọ̀ọ́, ẹ kàn stay clear. Àwọn tí ẹ bá ti mọ̀ pé wọ́n bá yín rìnrìn àjò lóòótọ́, ẹ yẹra yín fún wọn sà. Give them public disclaimer. Nobody should relate them with you. They are not fighting for you. They are not fighting for your son. Kàn ṣeṣẹ́ tí wọ́n síwájú. We have a lot of less privileged people tí wọ́n nídìí àwọn èèyàn tó máa jà fún wọn, kó lọ jà fún wọn. Thank you very much.
Àwọn police is working.
Justice we are seeking for is what we will get ní agbára Ọlọ́run. Ìṣẹ́gun dẹ̀ ní tiwa lórúkọ Jésù.
Thank you, ma. Thank you, ma.
Justice for Mohbad.
Thank you, ma. Amen. I really appreciate you, ma. Thank you. Yeah. Bye.
Thank you very much, sir. Good afternoon to you, Baba. Rọra o. Ẹ pẹ̀lẹ́ sir.
Yes.
Ẹ pẹ̀lẹ́.
Afternoon.
Kí Mo kí everybody tó wà lórí panel báyìí àtàwọn tó ń bọ̀.
Yeah.
I greet every one of you respectfully. Bàbá, ọ̀rọ̀ mi ò ní pọ̀.
Thank you.
Bàbá, mo ti wo, I have looked through all the mechanism of the law in Nigeria. And I have found that you have done everything that you are supposed to do. There is no need, there is no need for you to be distracted right now. You have done all the things that the law have asked you to do. So continue to remain focused. I am just using this opportunity to encourage you. You have done everything that a citizen is supposed to do, that a father is supposed to do. All the inquests, you have been there. You have written the IG. You have sued government agencies and offices. Right? So, Baba, you have done the right thing. So anything that is left to be done is with the government. It's with the government. It's with the police. So every step that you take, we are following you. Every step that you are taking, we are with you. You are within the law. You are doing everything right. So Baba, mo encourage yín pé kẹ́ continue. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń follow case yẹn, tẹ́ ẹ̀ ń mú lẹ́sẹẹsẹ, tẹ́ ẹ̀ ń ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, tọ́wọn lọ́ọ̀yà yín tán advice yín, bẹ́ẹ̀ gangan ni kẹ́ máa ṣe. Encouragement lẹ need right now. Encouragement òun lẹ need right now, òun dẹ̀ là ń fún yín. Kò sí anybody tó máa kọ́ yín ní nǹkan kí nǹkan tẹ́ ní láti ṣe ń sìn. Àkókò tó máa kọ́ yín ní nǹkan tẹ́ máa ṣe ó ti kọjá, because ẹ̀yin fúnra yín ẹ ti mọ nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ dẹ̀ ti gbé àwọn ìgbésẹ̀ tó necessary. You have done what is right, so continue in that part, and Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dúró tì yín. Justice tá à ń wá yìí, a máa rí. Ṣé ní gbogbo àwọn tó ń gbìyànjú láti máa sọ fún pé ẹ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, èmi lọ̀rọ̀ subpoena, èmi lọ̀rọ̀ phone forensic, that lies with the police and the court. It lies with the court and the police. Tó ti yé yín, èmi ló ń lọ ṣe phone forensic, court ló máa order ẹ̀. So ẹ má worry, tí time yẹn bá dé, wọ́n máa ṣe. So ẹ má worry. So Ọlọ́run á wà pẹ̀lú yín o, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀. Tó ti yé yín, bàbá, ẹ pẹ̀lẹ́, mo kí yín o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ sí i lọ. Ṣẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé, àwa tá à ń pay attention, tá à ń fòye bá yín lọ, a mọ̀ pé you are doing the right thing, you are on the right path, you are on the right path with the law, you are on the right path with the criminal justice of Nigeria, you are on the right path of justice. So continue, àdèmàtẹ̀lé yín, àfọkànbá yín lọ. Ṣe ti gbọ́? Anything else tó bá kù, ọwọ́ ìjọba ló wà, ọwọ́ àwọn ọlọ́pàá ló wà, kò sí lọ́wọ́ yín. Ẹ ti ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ ti kọ petition, kọ lẹ́tà, ẹ ti sue, ẹ ti attend court, ìgbìyànjú tó. Ọlọ́run á dúró tì í.
Mo ti kọ statement lọ́nà méjì.
Senator Ish, I greet you, sir.
Ẹ ṣé gan. Thank you, sir. Yes, sir. Thank you.
Yeah. Well, kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Daddy, ẹnìkan wà níbẹ̀ yẹn tó ń lo fóònù kan, ó tan TikTok lẹ̀ nínú kó yí lọlẹ̀ ọkọ̀ log out kúrò lórí TikTok, ó ń log out, ó ń echo.
Okay.
Ó log out ẹ sà, and ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká manage time so that daddy á lè attend sí more people. It's almost 9. Ẹ ṣé gan. God bless you, sir. You can drop me. Okay, good. Thank you.
Where's the second phone?
I want to tí mo máa lò, whether to speak in English or whether to speak in Yoruba. My network is playing up. Ó bẹ̀rẹ̀ network o. I hope you are hearing me.
You're welcome. Yes, clearly.
Okay, I want to greet the Emperor Joseph Oluwabamiwo Aloba himself,
Yeah. You're welcome, ma.
Our attorney with all the power in his hands, Mr. Famuyiwa Ayo. All the panelists, as well as everybody on the comment section, generals and gladiators. Well, you knew it, that all of us, including the emperor himself, we were at the coroner inquest on Friday. So when he was invited over to Zone 2 on Monday, he had to wait till this time, I presume so, so that he can give us updates. And of course, we have seen what has happened. Please, I want to say this to everybody. I beg you by the mercies of God. Stay where you are. Stay with Joseph Oluwabamiwo Aloba and stay with God. Because assuredly we will get justice. I want you to know so.
Amen.
Please, the people that are contributing money, ẹni ò sanwó fọlọ́run ó sanwó fẹ́ṣù, ọ̀nà kan ni wọ́n gbà sàǹdá mẹ́wàá, èwo wá ní tiyín ẹni rẹ́sẹ̀ wèrè tí ò bá bò ó, ṣé tọlọgbọ́n ló fẹ́ bùṣọ oògùn ní ẹ wá gbọ́. The only thing is that we will use this platform like Mr. Aloba had done to let the people know that this is what is running, so that some people will not be thinking they are wise in their own conceits. Aha. So, please, ẹ lọ fọkàn balẹ̀, everybody. I'm sure we are not agitated, are we? I definitely know that we are not agitated because a máa gba ìdájọ́ yẹn. At the last coroner inquest, there are people coming over. The doctors of both hospitals, the driver will come, the independent pathologist also will be coming. So what do we really have to worry about? I really don't know. Talaja tó ń gbó tá à ń wò ó. Please, I beg you. Tiwa ni wípé ẹni tá a dúró tì káàárẹ̀ ó má ṣe. And that is why we will continue to pray, because you cannot put something in God's hands and be checking on him whether he still have it in his hands. Ọwọ́ Ọlọ́run la gbé ọ̀rọ̀ justice for Mohbad sí. Ọlọ́run tó dẹ̀ máa ṣe náà parí, òun ló wà lẹ́nu iṣẹ́. We have said it repeatedly that àtijọ́ táṣọ àti kòkó wọn ti jáde ní tábò mọ́lẹ̀ ti bàjẹ́. So please, ẹ jẹ́ kí gbogbo wa ká pọkàn pọ̀. Sir, I want to assure you again and again, God is here. And of course, àwọn èèyàn tó ti fúnra rẹ̀ gbé dìde, wọ́n wà nínú ìrìn àjò yìí. Àárẹ̀ ò gbọ́dọ̀ ṣe yín. A ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé yes, ọkàn ènìyàn á káàárẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n téèyàn bá ti wá wò ó wípé balógun ọkọ̀ òun ni Jésù, kí la máa wá páyà fún? I have allowed many people to come up. Do you understand? So that we can allow them ask questions. But they keep coming to encourage you. And definitely that is my own assignment as well, sir.
To encourage you.
Okay, thank you.
Jésù ní balógun ọkọ̀, àwọ̀ ò lẹ́rù kankan tó máa bà wá.
Jésù
A nípayà kankan, ọkọ̀ wa ó gúnlẹ̀. Olúwa ti wà àtẹ̀mí ẹ̀. So mo ti kí gbogbo àwọn èèyàn mi tí kí ọmọ mi gangan. Àkànní ìkọ́, ọmọ olókùn ẹ̀sìn, ọmọ ṣé kí n continue ọlọ́fàmọjọ. Ah, eh. So like that, like that, let me just hang it on. I'm greeting the issue. Sorry, I'm greeting you. Mo ti kí gbogbo èèyàn. So please let us all be happy. Ẹ jẹ́ ká máa dunnú wípé Sátánì ti tún gba ìtìjú lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ káwọn tó ń dáwó fún ó dáwó, wọn ò dí tiwa lọ́wọ́. Abọ́sẹ̀dé gan dá mọ̀. Ó ní wípé àwọn tó wà lẹ́yìn Jòsí wọ́n lówó gan. Ọlọ́run ló gbìn wọ́n síbẹ̀. It is God that planted them. Ọ̀rọ̀ yìí ò ní sú Ọlọ́run, ọ̀rọ̀ yìí ò dẹ̀ ní sú wa. It is well with you, sir. Jésù ní balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká fòyà. Yes. Olùkọ́kọ́ wa ní Jésù, ẹ̀rù kankan ò bà wá. God bless you, sir. Thank you, everybody.
Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ̀gá ọkọ̀ tí
God bless you. I just said to use your forum to lọ́ba ọkọ̀ tí kò kì í jìnnà yóò mú ọkọ̀ wa gúnlẹ̀.
jìnnà létò ló mú ọkọ̀ wa gúnlẹ̀.
Ó máa gúnlẹ̀ dandan. Mohbad máa gba justice.
Amen.
Ọlọ́run fúnra ara rẹ̀ ló fi proof sí evidence, exhibit A, òun lọmọ tó wà lọ́wọ́ wọn yẹn kán lọ lẹ bánà máláyà, exhibit A ni àdèbí à ń lọ. God bless you, sir. Thank you, everyone.
Ẹ ṣé ma.
Love you, Akànní.
Thank you, ma.
Please bring me to the comment section.
Bye bye.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.